Ìṣùpá kúnrẹ́ ní ọjà mẹ́ni tó gúnyán tó tọ́ láyé mọ́. Èlùbọ́ ńlá fún oúnjẹ màmàlà gidi. Dìgbòlùgí ní ọjà máa já tó tọ́ láyé mọ́ lómi inú fi gan mi. Àbínú ẹni ọjà mìíràn rí. Omi ọ̀sán ọjà tètè máa kóhun tó wọ̀ ju tòun lọ lómi ògùn tó róhun la aago kan. Ọmọ àlèyàn já tètè mọ̀ pẹ́ni tó gbádùn ju tàwọn lọ́lọ́mọ ọkọ nífi dùn ni. Àkànbí agbólóhùn bí ọ̀jẹ̀. Mo dé pẹ́rẹ́ bí ewé èyeyè, ẹ̀fún kan kì í mọ́jọ́, èdè kan ò gbọ́dọ̀ di bàrà. Wọn kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n wí wọ́n sọ kò ní tán lẹ́nu Àkànbí. Nítorí ìran bàbá mi lọ́mọ agúnyán pupa fàlejò pupa, àwa ní yọ̀kọ̀tọ̀ lẹ́kọ̀ọ́ àjìfà. Èèyàn tó kàn tí ò jìfà, Elédùmarè lọ́mọ tó kúkú rí. Máa wí máa wí kan kèé kò wíwí, Àkànbí mo fẹ́ sáré pe gbalédè. Orí adúpẹ́ adúkẹ̀kẹ́ òkun lọ́wọ́ gbogbo olólùfẹ́. Àmọ́ pàtàkì jùlọ ohun tó jẹ́ sáré wàtà pápápá ni wípé ara àwọn fọ́nrán kan wípé kí ló dé tó lóye Sunday Igboho ti ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Orí ẹ má jẹ́ àgbàgbé pé Tinubu kọ́ ló fi olóyè Sunday Igboho sí agolo. Èèyàn kan ló ti olóyè Sunday Igboho mọ́lé, èèyàn kan ló ní kí wọ́n lọ pa á. Orí àwa lè béèrè ìṣẹ̀ tí ẹni ẹlẹ́ni ọ̀ṣẹ̀, ká béèrè lọ́wọ́ ẹni tó túni sílẹ̀. Nítorí tí bá a ṣe ọ̀bá ṣe kí ni bá a láfẹ́ lá, mi ọ̀fẹ́ ó sì ṣàgbà mo bùn ọ. Ni mo fi pè é pé ọgbọ́n díẹ̀ agọ̀ díẹ̀ lọ́rọ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá dákẹ́ jẹ́jẹ́ wọn lẹ́ sónú, bẹ́ẹ̀ ṣọ̀yàyà, ìran Yorùbá ò ní tiẹ̀ pọ̀, èwo gan lẹ fẹ́ jẹ́ àṣe. Ìpẹ́ ìpéjú báyìí òun làlá fìlà. Ẹ̀dá tó dé fìlà tó bá fi kọjá ìpẹ́ ìpéjú, bẹ́ẹ̀ ni tó di ọ̀bá kó sí kòtò mọ́tò ó sì gbà. Bí ààrẹ Bọ́lá Tinubu ọ̀bá ní olóyè Sunday Igboho agbé òǹtẹ̀ kúrò lórí rẹ̀, bóòlù olóyè Sunday Igboho ṣe fẹ́ wọlé wá. Ó sì rí ọgbọ́n díẹ̀ agọ̀ díẹ̀ la fi ń ṣe ilé ayé. Báyé bá sọ fún ọ pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, àṣejù rẹ̀ pọ̀ ní ọ̀padà kẹ́yìn rẹ̀. Lẹ́nu ìgbà tó lóyè Sunday Igboho dé yìí, àríjàmbá tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara ní wọ̀ọ̀rọ̀ lọ́hùn-ún. Ààrẹ lómi tí í ṣe Ìgbòho wá gbà wá. Ṣé bí olóyè Sunday Igboho bá sì bọ́ síta, ìwọ náà ò ní sọ wípé àṣejù rẹ̀ pọ̀ jù. Ikú tí ọba ṣí ní fìlà, tí ọba pani tó bá ṣí ní fìlà, ọpẹ́ ló yẹ ká dá f'Ẹlẹ́dùmarè. Kí là ń pè é sí? Jagunjagun pọ̀ ńlẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ní jagunjagun. Ọ̀gbọ́ jagunjagun pọ̀ ńlẹ̀ Yorùbá. Mo kí ọ̀rẹ́ mi ìmùlẹ̀ mi kàbí sanra, iwájú iwájú lọ́mọ lọ ọ̀ọ́ní dọ́là rẹ̀ yìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo èjìká tí ò jẹ́ ká ṣó mì. Láàrin èmi àti ẹ, gbólóyè Sunday Igboho bá jẹ́ bàbá rẹ, àbójẹ́gbọ́n rẹ, àbójẹ́bì rẹ, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara yìí ó tún pè pé kó ká lọ? Ẹjẹ́ àwò ni mo fi sọ pé ọgbọ́n díẹ̀ agọ̀ díẹ̀. Ayé òbí wípé sóhun nìkan ni. Ìjà odidi bí ọdún 4 ó wọlé wá, kò tí ì lò ọ̀sẹ̀ kan, ẹ tún ti ń pè pé ká lọ sípínlẹ̀ Kwara. Yorùbá ní wọn fi ọ́lù ọ̀hún dárin. Bọ́ ọba dárin ọ̀hún náà tán, ta ní ọ̀bọ̀ ọjọ́ èyí tá a jó lọ́jọ́ òní? Ijó àjùmọ̀jó ó di jẹ́yẹ̀ kan ṣoṣo. Mélòó lẹni tá a rí? Mélòó lẹni tó pè?
Mélòó ni gbogbo àwọn tó ṣùgbà? Àmọ́ bá a bá ti wáyé páàrí làárí, ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Bólóyè Sunday Igboho ṣe kọ kádàrá tiẹ̀ nu. Nítorí lábẹ́ bó ti lè wù kó rí, kò sí ohun tí ó mú nira wá tí ò ní mú advantage ẹ̀ wá. Lára àwọn advantage ẹ̀ ni wípé bá a bá wo bí ọdún 5, 4 sẹ́yìn, èèyàn mélòó bí ọba ṣe lẹ Yorùbá wa yìí ló mẹni tí ń jẹ́ Sunday Igboho? Àmọ́ advantage tó mú wá, kò sí bọ́ dárúkọ lóyè Sunday Igboho lọ́wọ́ ọmọdé, yóò ní, "I know who is very Sunday Igboho, even if I've not yet seen him physically, but the name sound ringable into my ears." Ló fi jẹ́ pé a dúpẹ́ lọ́wọ́ yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Ọ̀nà wo wá lọ́nà tẹ̀síwájú? Nítorí bọ́mọdé bá ṣubú, awo wájú; báwọn àgbà bá ṣubú, wọ́n wò èwò, wọ́n wò pé kí ló kọ́ mi lẹ́sẹ̀. Ohun tó kọ́ lóyè Mọ́jàsọ́lá lẹ́sẹ̀ lọ́jọ́ àná, òun ni àwọn bàbá wa wípé báwọn bàbá wa ò bá tẹ̀lé wa, ẹbí á ṣe, àmọ́ Yorùbá máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ ni. Àwọn bàbá wa náà wájú wálẹ̀ pé bẹ́ẹ̀ bá lè ṣe ẹ ṣe, a sì lè bú àwọn bàbá wa nítorí they are into the office. Ẹ má jẹ́ àtàrà wa. Bí Ifá bá yan ọba, tí gómìnà ọba gbé certificate of office fọba, Ifá yan tiẹ̀ ní o. Gbogbo wọn pátá sì rèé, kò séyìí tí gómìnà lè dethrone. Ló fi jẹ́ pé ìwọ̀nba la lè báwọn bàbá wa wí. Bẹ́ẹ̀rẹ̀ Yorùbá bá wá fẹ́ kan ní ìsìn, wọ́n láwọn àgbà ó péjọpọ̀, wọ́n kọ́lé ọgbọ́n, wọ́n kọ́lé ọgbọ́n tán, wọ́n kọ́lé ìmọ̀, wọ́n kọ́lé ìmọ̀ tán, wọ́n kọ́lé òye. Ó kù dẹ̀dẹ̀ kí wọ́n kọ́lé ọ̀rọ̀. Nílẹ̀ bá mọ́ ni wọ́n fi ń sọ pọ́rọ̀ nílé. Ibi tó bá ti bá ní la ti ń sọ, ibi ọ̀rọ̀ ti bá wa la ti ń sọ yìí. Ọ̀rọ̀ tá a sọ lónìí ni wípé olóyè Sunday Igboho lákòókò yìí kò ní máa pariwo ohun tí ń jẹ́ Yorùbá Nation fúdi kan àbí fúdi kejì, nítorí tó bá tásìkò àti iṣu, fùrọ́ gbọ́dọ̀ là. Fùrọ́ gbọ́dọ̀ là ní wípé àwọn kábíyèsí wa kán pagbára pọ̀, kán pàmọ̀ pọ̀, kán pèrò pọ̀ wípé báyìí kájọ sáà undertaking wípé ìran Yorùbá ethnicity, we want to have what we call reformer, àbí ká ní ohun tí wọ́n ń pè ní Western Region System of Government. Àwọn bàbá wa tí wọ́n ti wọ bíi 70, 80, 60, wọ́n lè sọ wípé nígbà tí wọ́n gbàjọba ní 1960 láyé àwọn Awólọ́wọ̀, regional system ni wọ́n fi pinlẹ̀ gbogbo tó wà ní South West, bẹ̀rẹ̀ látòrí Cocoa House, NTA, Radio Nigeria. Òun làwọn Awólọ́wọ̀ fi ṣe free education táwọn bàbá tiwa yìí jẹ́ ń bẹ̀. Bóun ló ṣe ṣẹlẹ̀? Ohun tí wọ́n ń pè ní regional system of government ni wípé àsùnwọ̀n owó tẹ́ ẹ bá ń pa ní state yín, tax yín, ọ̀dọ̀ yín náà ni ẹ ó mọ láǹfààní láti máa ti lò ó. Kò ní jẹ́ pẹ́ni tí ò ṣe yóò mọ jẹnu owó yín. Yóò lè jẹ́ wípé àlà oníkálukú ó ṣọ̀tọ̀ọ̀tọ̀, òfin tí ó máa ṣiṣẹ́ nílùú oníkálukú yóò ṣọ̀tọ̀ọ̀tọ̀. Bí a ṣe ń sọ wípé California wọ́n lófin tiwọn, Texas wọ́n lófin tiwọn, inú US ni wọ́n jọ wà. That is called regional system of government. Ó rí ohun tí wọ́n pè ní federalism ló kóran Yorùbá ní papámọ́ra ni ò jẹ́ kó ní kálukú ó lè nà yẹ́. Owó tí wọ́n ń pa lẹ́kọ̀ọ́, wọ́n pín fáwọn state míì. Owó tí wọ́n ń pa lọ́ṣun, wọ́n pín fáwọn state míì. Ló fi jẹ́ wípé ilẹ̀ ni wọ́n fi wọn taxation àbí ohun tí wọ́n fún state kọ̀ọ̀kan.
Ló jẹ́ pé gbà tí ààrẹ Tinubu ní ó yẹ ká tún bá ṣe máa pín owó yìí, ká tún ṣe. Ẹ ṣe, Mr. Ẹ̀sán Babájídé. Làwọn northerners fi ní àwọn ò gbà nítorí they are benefiting from it. Ẹ lọ wo taxation tó wọlé ní each state. Àwọn tí wọ́n mọ̀ ń parẹ̀ ní First Publishing Printing Press, òun làwọn Awólọ́wọ̀ fi ṣe free education gbà yìí. Owó Western Region of System of Government ni láyé àwọn Awólọ́wọ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ èmi mo wà ní Western System of Government ló dájà Akíntọ́lá káwólọ́wọ̀ ó lẹ̀ wípé jẹ́ kèmí lọ tún jà fún federal, ìwọ ọmọ wọlé dèmí. Tá a bá wà wò ó, a ti sọ̀nà àkọ́kọ́ wípé ká dá dúró. Tá a bá lè dá dúró, tá a bá lè rí ohun tí wọ́n ń pè ní regional system of government, bá a bá wá rí yìí, ẹ̀kẹta, bó o làbò lẹ̀ wa, bó o ló ṣe ṣe pàtàkì. Tá a bá wo ohun tó ṣẹlẹ̀ nílùú Káyọ̀mọ́ máa wọ̀rọ̀ núrù, èyí ó rí wípé béèyàn bá dorí ahun tó bá jẹsí ahun, yóò sì káwùdí wípé ṣéèyàn ni wọ́n ń pa bí ẹni pẹran. Ọ wá dàbí kéèyàn lọ sí abattoir lẹ́kọ̀ọ́. Tó bá dé abattoir, bẹ́ẹ̀ ni ó ṣe rí. They slaughter them. And what is the way forward? What is the way forward? Mo ka report kan lọ́sàn-án yìí, Nnamdi Kanu, nítorí ààrẹ lomi, Nnamdi Kanu never sober. Olóyè Sunday Igboho doesn't sober. That is why látìgbà tí bàbá Tinubu ti wọlé, there is no any cooperation. Not until they see the sober reflection in Olóyè Sunday Igboho, nígbà tí wọ́n rí i pé ah, òun náà ti mọ̀ pé ó ń bí àwọn ọba káàkiri, ká tó wá di táwọn bàbá wa yìí dìde tí wọ́n wá lọ appeal, kí bàbá wa Ládọjà tó wá lọ fòǹtẹ̀lú wípé ọmọ wa lélẹ́yìí, let him come home. Mo ka update kan lónìí, Nnamdi Kanu call all sit at home off. Ẹ lọ sórí Sahara Report, ẹ lọ sórí Punch, ó wà ń bẹ̀ last at I think after 7 or to 7. Òun náà call ẹ̀ off nítorí ohun tí wọ́n ń pè ní government, wọ́n pàgbára pọ̀, wọ́n pàmọ̀ pọ̀, wọ́n pèrò pọ̀. Is it that they kill you or they put you under duress? Nítorí ẹni tí ò mọ̀rọ̀, ẹlòmíì ọmọ sọ̀rọ̀. Ogun agboolé ló ń pẹ́ lòmíì lọ ká tó wá lẹ́ni tó jagun orí odidi orílẹ̀-èdè. Tá a bá wo ogun tó lóye Sunday Igboho jà, ogun orílẹ̀-èdè ni, nítorí before they could release intelligence DSS from Abuja, soldiers from Abuja to come and attack you down, it means straight bullets gone down on a site. Ṣe bọ́lọ́pàá kí ló ń pè district àdúgbò ló wá mú wọ? Ẹlòmíì wà ní ogun tá a jà, ogun tá a jà, ogun tá a jà, ogun wo lọ́jà? So you live to live. Nítorí ọ̀pọ̀lọpọ̀ tá à ń jà fún èèyàn tó bú Sunday Igboho bí Yorùbá ò pọ̀. Yorùbá ló pọ̀ jù nínú ẹni tó bú olóyè Sunday Igboho. Yorùbá ló ṣe kí ni? Yorùbá ló pọ̀ jù nínú ẹni tó bú. Lónìí, ọpẹ́ láwọn mọ̀ wá dá lọ́wọ́ ààrẹ yìí. Mo rí èèyàn kan wípé ẹ, are you a freedom fighter? You sober? Let me tell you, Ojukwu also have a sober reflection. Ojukwu, who started Biafra? The agreement was taken to Ghana to sign a peace deal. Now, Nnamdi Kanu also instructed all the seats at home in Imo, in South East, to open their shop on Monday. Go to Sahara Report. Because olódodo kan kì í lẹ́ní. Láàrin èmi àti ẹ, if Olóyè Sunday Igboho is your dad, what advice are you going to give him? If Olóyè Sunday Igboho is your brother, what advice are you going to give him? If Olóyè Sunday Igboho is your husband, what advice are you going to give him? That will let you know wípé tá a bá gbà yìí tí ó bá lọ, ẹjẹ́ àgbàbò míì. That is why we have letter from A to Z. Because if the letter A is not functional, why don't you use letter B? So now let's re-strategize. Let our fathers who solicit for our freedom, what did they want from us? Ọ̀gbọ́ ọba àbú pé ẹnu ń já wáyà, ṣé olóyè Sunday Igboho ṣáà ti ń sunú ilé àtijọ́ ríra wa lásìkò tó yẹ ká ríra wa, ìwọ ló mọ̀. Ọba ni ó gbowó lọ́wọ́ Tinubu ẹ, ìwọ ló mọ̀. Ọba pé lọ́lẹ̀ àfà, ìwọ ló mọ̀. Bọ́ ọba sì mọ̀ pé o tó ń gba gbásù lọ́yẹ́, tẹ́rí sí kó o nìṣó. Wọ́n ẹ̀ sì pẹ́ nàró fábùkẹ́. Ohun tójú àgbàlagbà rí tó fi jìn, bójú ọmọdé bá rí yóò sì fọ́. Nítorí ẹ̀yin tẹ́ ní ó ń dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu. If Tinubu doesn't sign the deal, nobody could sign. If Olóyè Sunday Igboho doesn't have all what it takes for the elderly people to plead on his behalf, orí ọlọ́pàá ló wá mẹ́lòmíì ńlé lásán, case pé bóyá wọ́n ń jà sílẹ̀ àbí kíní ló ń ṣe késẹ́ẹ̀tì wá wo ẹni tí wọ́n gbé síkútọ́nu German cell, wọ́n gbé Bruno rẹ̀, ó ṣẹ̀wọ̀n ń bẹ̀, wọ́n tún wá fún house arrest for good 4.5 years. Ẹ sì tún bu tẹ́lẹ̀mí bá sọ̀rọ̀ yóò ní ó gbowó. Ṣé ẹni tá à ń sọ yìí, ṣé ìgbésí ayé rẹ̀, standard ẹ̀, ṣó worth 50 billion tẹ́lẹ̀ àbí ò worth ẹ̀? Àwa tí account wa yìí gan worth 5 million, a lè tẹ́rú sí irú nǹkan bẹ́ẹ̀. Ká tó wá ní onílé ọlọ́nà ọlọ́lá, ẹni tó lúwa ṣẹ́gi ọlà fún tó tún wá ṣerú èyí, ṣó yẹ ká tún yọnu? Ẹ wá jẹ́ abira wa. If they give Olóyè Sunday Igboho a pardon, tí wọ́n ní, "Ah, má bínú, ẹjọ́ mọ bọ̀ ọ́nú ilé," ó yẹ ká wò wípé ó tó bẹ́ẹ̀. Lọ́nà wo ni pé àwọn tí ń pààyàn gan tá a pè ní Boko Haram, bandits, Fulani herdsmen, they are being given honor and they appreciate them. What of the person who has never committed any crime, just glamoring, agitating for the betterment of his ethnicity? Ẹ jẹ́ àrò Ọmọ tó jí ọbẹ̀ gbé, wọ́n fọwọ́ ra lórí pé iṣẹ́ ẹran ló fẹ́, wọ́n bu ẹran fún pé jẹun. Ọ̀gọ́ ọmọ kan wà, ó wọnú kọ́ńbọ̀dù ìyá rẹ̀ àbí bàbá rẹ̀, ó jí owó kó. Wọ́n ní ṣówó ló fẹ́ ni, wọ́n tún ṣe owó sí. Ó wá rí ọmọ tóun kọjá lọ, ó wá rí gàrí ní kíchìn, ó wá bu omi sí, ó mu gàrí. Ẹ wá ló yẹ kán lù papò lè ní. Nínú ẹni tó kọ́bẹ̀ jẹ tí ò fi jẹ nǹkan kan, àtẹni tó jí owó, àtẹni tó rí gàrí tí wọ́n jẹ, ta ló lè? Nítorí tá a bá wo àwọn ọmọ Yorùbá mi gbà míì, a lot of people are daft. When you see through their comments, you see how gullible, non-entity, mediocre, senseless they are. Ẹ ó ń wówó ni, ó ń wówó ni. Ṣé olòṣì lẹni tá à ń sọ yìí táwa ní owó jọ lójú? Huh? He has made his name differently. Ọ̀rọ̀ yìí tí mo rí àpè lọ́rọ̀ sùnùkùn ni wípé ká gbàgbọ́dọ̀ lọ́wọ́ ẹni tó wá tú nílẹ̀ lódidi 20 ọdún 4.5, ṣé ò yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀? Ọpẹ́ ládàá. Yorùbá ní èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbégi dínà ẹgbẹ̀je. Ẹni bá dúpẹ́ àná yóò rómìíràn gbà. Yìnyínyìnyín kẹ́ni lè ṣe mí. Bàbá tí ó láǹfààní tó bọwọ́ lùwé pé ẹ tú sílẹ̀, ṣé kó tún wá dé kó bẹ̀rẹ̀ wípé Yorùbá, Yorùbá nation láàrin èmi àti ẹ, ṣe ẹ fẹ́ jẹ́ kí bàbá yẹn ní tẹ́ ẹ bá tó bẹ́ẹ̀ bá rí nǹkan kan nulẹ̀ rẹ̀, amọ̀tàkì ni ẹ fi pa wọ́n. Ohun tó kù nù láàrin èmi àti ẹ̀wọ́n náà ní sọ pé aláṣejù ni ọ́. Through these difficult times, wọ́n pe olóyè Sunday Igboho lólè, wọ́n pè ní kidnapper, wọ́n pè lápààyàn. Orúkọ wo ni wọ́n pe olóyè Sunday Igboho tán? Àmọ́ when God is ready to promote you, he does not require anybody endorsement. Tí Ọlọ́run bá ṣe tán tó fẹ́ gbéyàn ga, kò nílò láti ní kéèyàn kan bu ọwọ́ lù ú. Ẹni tẹ́lẹ̀dùmarè bá ń fẹ́ kì í lárùn kankan lára. Gbogbo bí wọ́n ti sọ tó, ayé tó ń fẹ́ olóyè Mọ́jàsọ́lá ni. Ibẹ̀ láti mọ̀ wípé àkàndé èèyàn wà lọ́tọ̀. Ọ̀gọ́ àkàndé èèyàn wà lọ́tọ̀. Olóyè Sunday Igboho ṣe jẹ́gbọ́n mi yẹn. Oṣù 4 5 àmọ́ kí n ríra. Yorùbá nation, àtìgbà tí mo rí pé ah, nítorí I believe in myself, I believe in my hustle, I believe in my brain. I don't depend on him. Ìgbà mi àwọn akẹ́kọ̀ọ́ mi, ah, China, wo ti ẹ̀ ń béèrè yẹn tí ò pè yẹn rárá ni. I won't call. Ìgbà mo rí pé ah, gbogbo igi tálàyé fẹ̀yìntì kìkì ẹ̀gún ló mọ̀ jẹ́. Ni mo wá wòye pé rárá, ojú tí ọba bá ní kalẹ̀ kò ní tàárọ̀ ṣe pin. Ó rí nǹkan yìí, nǹkan mi ó yàtọ̀ sí nǹkan yìí, nǹkan wa jẹ́ ń dúró bẹ́ẹ̀ ló jẹ́ rí mi tí mo fi dúró. Tíntìní ló fi bá mi tán, kò ṣeé rẹ́ dànù. Orí ojúláyé sì ń jẹ́. People only remain loyal in as much there's one benefit coming out from you. The benefit stop immediately. The loyalty stop Immediately when the leakage has been blocked. People only remain loyal in as much there's one benefit coming out from you. The loyalty stop when the leakage and blockage has been blocked. Ohun tí mò ń try láti sọ ni pé àwọn èèyàn máa ń láǹfààní láti sọ pé, "Ah, hey, tó a lè kíní kan tiẹ̀ làwọn á ń ṣe," nígbà lódiwọ̀n ìgbà tí wọ́n bá rí nǹkan tí wọ́n fẹ́ jẹ. A máa dópin lọ́jọ́ tí ò bá sí ohun tí wọ́n fẹ́ jẹ mọ́. À ń sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Olóyè wà ní orí TikTok, mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn. Mo wá ní àti gbogbo àwọn tí wọ́n bú wa náà, ṣé náà má sọ bẹ́ẹ̀. Gbogbo ọmọ Yorùbá ló dúró tì wá. Gbogbo ohun tó o bá ti ń ṣe tí ò bá ti lẹ́ni tó criticize ẹ, kò dáa. Mo kí Mr. Lawal Jelil. Gbogbo ohun tó o bá ti ń ṣe tó o bá ti rẹ́ni criticize ẹ, kò dáa. Bọ́ ọ bá ya wèrè sí títì, kò sẹ́ni tí ó bu ọ o, nítorí wọ́n mọ̀ pé kò sí wúlò kan lára rẹ mọ́. Bọ́ ọ bá ra mọ́tò ńlá kan, ààrẹ ni tí ó sọ pé ó ṣòwò lófò àpá ni. Bá a ṣe wọṣọ yìí, ẹlòmíì ọmọ sọ fún ọ pé pásọ ti da tó kò gẹ fìlà. Àmọ́ bọ́ ọ bá ya wèrè táṣọ tọ́mọ lára bí ọ̀gẹ̀dẹ̀, kò sẹ́ni tí ó wọ̀ ọ́. So gbogbo ẹ̀yin critics náà, ẹ ṣé àdúpẹ́. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tó ń ṣe bí ọ̀tá, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́. Orí, someone has to be foolish for wisdom to have value. A gbọ́dọ̀ ráwọn èèyàn tí ó yòmùgọ̀ láàfin dọ́lọ́gbọ́n mọ̀. Láàrin ohun tó ṣẹlẹ̀ yìí, gbogbo wa pátá àtìmọ́lọ́gbọ́n àmọ́ àwọn òmùgọ̀. Oníkálukú kọrúkọ ẹ̀ lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ọ̀tọ̀ lórúkọ tẹ̀mí kọ sọ́dọ̀ tiyín, ọ̀tọ̀ lórúkọ táwọn míì náà kọ lọ́dọ̀ tiẹ̀. Nítorí gbogbo ohun tá à ń ṣe láyè yìí kò ní gbé. Ìwà kan ní, ìṣesí kan ní lòówù má rò káwọn èèyàn ò rí ọ, wọ́n gbàgbé, wọn ò gbàgbé. Ọba tá a rí tó ń ṣẹ̀dá gbogbo wa tí ó ṣẹ̀san, ọba yóò ní kú. La fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó gàn wá, la fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó bú wa. Ó rí gbogbo ọjà tó bá ti tà lórí igbá, dandan ni kó ní piracy. Ọjà tí ò bá ti níta, kò sẹ́ni tí ó ṣẹ̀dárọ̀ rẹ̀. Ló fi jẹ́ pé bí iPhone ṣe tà ni wọ́n fi ń ṣe China rẹ̀. So tólóyè Sunday Igboho ò bá wúwo, àní rí gbogbo àwọn critics yìí. Ló fi jẹ́ pé olóyè Sunday Igboho tó bá dọ̀la, tó bá ní bàbá wa Tinubu, gbogbo bí ẹ bá ń lọ, Ọlọ́run ó tẹ̀lé yín débẹ̀. Ìwọ tó o bá fẹ́ mọ̀, yọnu straight bí ọba tí Ọlọ́run síwájú, nítorí oore la fi ń sẹ̀san oore. Yóò èyìnbó ní, "He who works hard and find his or herself successful, believe me, someone else has run helter skelter for him or her when on bed." Ẹ̀dá tó jẹ́jẹ́jí tó bára rẹ̀ wípé òun di èèyàn ńlá, lọ mọ̀ wípé àwọn kan nígbà tí ń sùn lọ́wọ́ wọ́n ń sáré fún. Àwọn kan ni wọ́n sáré fún lóye Sunday Igboho nígbà tí ò lè sáré kankan mọ́.
Sáwọn yìí tí wọ́n wá bẹ̀bẹ̀ tí wọ́n ní dákun bá wa fílẹ̀, sáwọn láwàá dójútì yìí pé ah, Sunday sọmọ gidi, a lè dójútì wọ́n. A lè dójútì bàbá wa Ọọ̀ni, a lè dójútì bàbá wa Aláàfin Ọ̀yọ́, a lè dójútì kábíyèsí ọba Olúgbọ́n Orílẹ̀ Ẹ̀gbọ́n, a lè dójútì Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, a lè dójútì Ọ̀kẹ̀rẹ̀, a lè dójútì Arágbìjí ti ilẹ̀ Rágbìjí, a lè dójútì Ọ̀kẹ̀rẹ̀ tìlú Ṣakí, a lè dójútì ọba Ìsẹ́yìn Asẹ́yìn Orò àti gbogbo ọba aládé yòókù, nítorí àwọn ni wọ́n pagbára pọ̀, wọ́n pàmọ̀ pọ̀ láyé ọjọ́ sí wọn lẹ́nu. Kìnìún lówó wà, kìnìún tó gbé olóyè Sunday Igboho ti gbé ságbede méjì kó gbé mì. Àwọn kan ni wọ́n la kìnìún lẹ́nu wípé ẹ yọ àwọn tí wọ́n wà là lẹ́nu yìí, ṣó yẹ ká fi fi sú wọn? Ẹni tó torí bọnú kìnìún tó yọ jáde bí àwọn bàbá wa Ládọjà, tó tún yẹ kí olóyè Sunday Igboho bọ́ síta kó tún ní Yorùbá Nation, ẹjẹ́ àsinmi, àbí kó kọrí pé òun lọ Kwara? Irọ́ o. Ló fi jẹ́ pé mo pe ọ̀rọ̀ yìí lọ́rọ̀ sùnùkùn. Bọ́ bá yí ọ déédéé, bí ò yí ọ, that is your own cup of tea. In as much my 3 square meal doesn't come from you, ó ń ṣẹnu ẹ ló fò ní. Ọpẹ́ láòtú máa dá fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọpẹ́ ni, nítorí agbelókè, agbelókì, agbelọ́tún, agbeníbùú, wọ́n dá wa láre nílé ẹjọ́, wọ́n ní kí wọ́n lọ sanwó ìtanràn 20 billion. Ìjọba Buhari ò san. Màlàmí tó ń ṣe bí ẹni pé Sunday Igboho gbọdọ̀ kú, ṣé bóun náà wà látìmọ́lé lónìí? Ibi tá a fi mọ̀ wípé Ọlọ́run lọ́ba alágbára tí ń fúnni lágbára, tí ń gbàgbára lọ́wọ́ alágbára lásìkò tálágbára bá ń fagbára dárakára níta gbangba. I'm coming. Ọba tí ò kì í fẹ́rù ẹ̀ lẹ̀. Mo rí comment kan lọ́sàn-án yìí nígbà tí olóyè lọ sí orí TikTok wípé káwọn kan sọ̀rọ̀, káwọn èèyàn rá wọn. Àwọn èèyàn kan wá ní kólóyè Sunday Igboho kí wọ́n lọ sílé àwọn fámìlì Àdògá àti Haji Fatai. Alọ́bẹ̀, àmọ́ a post ni. Ìdí ni wípé it was emotional. Ohun tí mo mean by emotional ni wípé bí olóyè Sunday Igboho bó ṣe débẹ̀, tíyà tó bí Àdògán rí wọn lọ́hùn kan, ó bú sẹ́kún ni. Ìdí ni wípé ìwọ àtọmọ mi lẹ́jọ́ mọ́ ń wá, ó ṣe jẹ́wọ́ nìkan. Kólóyè Sunday Igboho tó wọnú ilé, àwọn náà sunkún bí ọmọdé ni. Ṣó tún wá yẹ ká gbé ìyá yìí síta la fi wò ó pé no record. Wọ́n sì tún sọ̀rọ̀ ìyá sọ́mọ ló fi jẹ́ wípé a fi gbé síta. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè, a lọ bẹ̀. Kódẹ̀ tó di wípé olóyè Sunday Igboho wálé, wọ́n á máa pè wọ́n, wọ́n á máa fi kan ránṣẹ́ sí wọn. Fáwọn tí ò bá mọ̀ ni mo ní kí n sọ yẹn fún. Èyí tó tún wá dà bẹ́ẹ̀ ni wípé ẹ jẹ́ á dúpẹ́, káyọ̀ ọfà, káyọ̀ òtàfà, káyọ̀ ojú tó ṣe ọfà dọ́dọ̀ ẹranko. Bàbá wa Adéwọ̀lú Ládọjà, èmi ò máa kí wọn ní gbogbo ìgbà nítorí wọn ò gbàgbé àná. Bẹ́ẹ̀ ni wọ́n máa kí bàbá wa Ọ̀jájá.
Know the difference between a leader and a boss. Ọ̀jájá is a leader. Kábíyèsí, kádé ọpẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọba kó pẹ́ lẹ́nu, kẹ́ṣin ọba ó jẹ kó pẹ́. Nítorí olóyè Sunday Igboho, nígbà tí ọ̀rọ̀ Yorùbá ká wọn lára, wọ́n ti sọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n sọ sórí adé. Àmọ́ lọ́jọ́ tá a débẹ̀, bàbá ń fọwọ́ ra gbogbo wa lára bí wípé ẹ̀yin ọmọ mi, ṣe ti rí ohun tí mo rí tí mo fi dákẹ́ jẹ́jẹ́? Ṣé ẹ ti rídìí tólóńgbò mi fi sùn kalẹ̀ bí ọ̀lẹ? Ṣé ẹ ti rídìí tàdán mi fi sorí kodò tí wò ṣe ẹyẹ? Ṣé ẹ ti rídìí tálákàn mi ò fi lórí? Ẹ̀yin náà ti rídìí tọ́pọ̀ náà mi ò fi nírù. Kìí ṣe pé kò yẹ ká tì yín lẹ́yìn. Kò ṣe pé kò yẹ ká tì yín lẹ́yìn, àmọ́ ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ la fi fọgbọ́n ṣe ń gbà náà. Ó rí ọ̀rọ̀ pọ̀ ló fi jẹ́ pé kí lọ̀nà tó kù after the freedom of Olóyè Sunday Igboho, what next? Ibi tí àwọn bàbá wa bá ní á ṣe, lára àwọn táwọn bàbá wa sọ fún wa ni wípé bí ìlú bá fẹ́ pín lábẹ́ ìlú, a máa gbóná, àmọ́ ká dáàbò bo territory wa tá a mọ̀ sí security of our land. Àná ẹ rí president gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà ń bì yìí lánàá, lẹ́yìn ìgbà tí wọ́n ṣetán pẹ̀lú olóyè Sunday Igboho, àwọn sàkùsàkù nínú ẹgbẹ́ wọ́n tún jọ wọlé, wọ́n sọ̀rọ̀ lórí wípé ààbò, bó o làbò ó ṣe wà, nítorí kú tí bá pa ojúgbà ẹni, òwe ńlá ní pa fún ni. Ààbò ilẹ̀ Yorùbá ṣe pàtàkì, ó sì ṣe kókó. Ẹ gbọ́, ààbò ilẹ̀ Yorùbá ṣe kí ni? Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Àwọn bàbá tá a bá sì gbàgbé, lọ́jọ́ tá a lọ sọ́dọ̀ kábíyèsí ọba orílẹ̀ gbẹ́, wọ́n ní Sunday, àmọ̀pẹ́tọ̀ ìlú ló ń jà fún, àmọ́ ààbò ni ọjà bá rẹ sọ, nítorí kọ́mọ̀níran Yorùbá lọ̀tá Yorùbá. Gbogbo ẹni tí ọba wá dùn mọ́ nínú, bọ́ ọba lè ṣíwájú ogun, you are free to do that. There is no proportion in whatever you want to do. Is a matter of choice. Bọ́bá wù ọ́ kọ́, you can. Àmọ́ lákòókò yìí, olóyè Sunday Igboho yóò sinmi. Bọ́bá tásìkò tí ìran Yorùbá tá a fẹ́ lọ lóòótọ́, tá a ṣe tán, tá a tanra wa jẹ, àjọ mọ̀ wípé a ṣe tán. Mo kí Alhaji Abdulkabir Ibú Owó, Baba Farouk, ẹkún ẹkú ìnáwó gbogbo ìgbà, ẹkú àdúrótì, aláṣẹ Oyè Ọlọ́run Homes and Properties. Wọ́n ń bẹ nípínlẹ̀ Èkó, wọ́n ń bẹ nípínlẹ̀ Ògùn. Alájà pè mí wípé sí ọ̀fọ̀ tẹ́lẹ̀ fẹ́ báwọn ṣe, wọ́n ní wọ́n ti fáwọn ní kí ni wọ́n ti ẹ̀ pé ná, wọ́n ṣàní wọ́n ti fáwọn níwèé táwọn fi sanwó, wọ́n pè lórúkọ kan, àmọ́ mo ti gbàgbé orúkọ tí wọ́n pè é. Mo tún fàkókò yìí rọ gbogbo ẹni tí bá ń wò mí, tẹ́ ẹ fẹ́ ra lé, tẹ́ ẹ fẹ́ ra lẹ̀ lẹ́kọ̀ọ́ ni nípínlẹ̀ Ògùn, ẹ máa bá mi kàn sí Oyolons Homes and Properties tàbí kẹ́ ẹ pè mí. Acres ni, Kò sí ilẹ̀ tí mò ń sọ pé wọ́n bá 100 acres ni wọ́n bá wọn rà ní Ìbàdàn Expressway tí ò sì sí wàhálà kankan bẹ̀. Ṣé assessment àbí kinní kan náà ní assessment letter? Mo ṣàmọ̀ pé kinní kan wọ́n ní wọ́n ti fáwọn ní assessment letter ní lands. Ẹ ṣé, mo dúpẹ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́ fi ń rí tò, Ọlọ́run ò ní jó dàrú, ayé ò ní pa kádàrá yín dà. Lára àwọn tí wọ́n dúró, ohun tó jẹ́ mọ́ ṣàdúrà fún wọn ní lára àwọn tí wọ́n dúró tójú tẹ̀yìn tọkàn tara ni wọ́n. Ẹ ò ní mòṣì, ẹ ò sì ní táwọ́ ná. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ọmọ Yorùbá, ẹ jẹ́ àfọgbọ́n ṣe é, ká fagbọ̀ díẹ̀ sí tíntín. Bẹ́ẹ̀ ti nífẹ̀ẹ́ kórílẹ̀-èdè yìí ó rí, kíran Yorùbá ó là, ẹ jẹ́ agbágbọ́dọ̀ lọ́wọ́, ká ṣe bí ẹni gọ̀, nítorí ọgbọ́n tá a lágbọ́n lánàá ó di agọ̀ mọ́ wa lọ́wọ́ o. Ká súnlẹ̀ bí ọ̀lẹ kọ́gbọ́nú wa lè pé gbèjì. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. A dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ìwọ tó o bá fẹ́ bú èébú tán, live chat máa bú wa, èébú èso, àmọ́ ayé òbí ọ wípé ṣó ṣe ọ rí? Ṣé wọ́n kó mọ́ wá ká ọmọ lérí? Ṣé wọ́n pààyàn lójú ẹ rí? Ṣó gbìgì èèyàn kó dẹ̀bí rí? Àwa máa kọrin kan pé èké ní pẹrú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ́, alájọbí yóò jọ da láàrin gbogbo wa. Tó bá ṣe wípé ohun tó ṣẹlẹ̀ sólóyè Sunday Igboho bá ṣẹlẹ̀ sí ẹ, before you could blame him, why don't you walk in his shoes? Part in the way he parted. Live the kind of sorrows and pain you have lived throughout the years. That is when we will know you are bona fide son of the Yorubas. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Tá a bá ní ká máa sọ, a ó mọ tà síbì kan bọ́ síbì kan. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ìsọmọgbé wọn. Orí somebody tún lè ṣe, somebody dàlérú, èèyàn kan ló fẹ́ pa, èèyàn kan ló sì túlẹ̀. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn adé orí àtẹ̀jìgbàrà lẹ̀kẹ̀ àtàwọn ọ̀tọ̀kùn nínú òòlù tí wọ́n dúró tọkàntara. Orí ọ̀rọ̀ Yorùbá Nation àti Yorùbá ló wà ń bẹ̀. Ọ̀rọ̀ sunukun ni, ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọ̀mọ̀ràn ló lè yẹ̀ dí ọ̀rọ̀ wò. Gbogbo àwọn bàbá tí wọ́n lọ dúró tí wọ́n ní Ìgbòho ẹjọ́ máa bọ̀ lé ọmọ wa ni. Ṣé ìjọ tó bá dé náà ni kó tún kọrí sí Ìlọrin? Ṣé ìjọ tó dé yìí náà ni kólóyè Sunday Igboho tún máa pariwo Yorùbá Nation? Bó o ní àwọn bàbá tí wọ́n lọ jókòó láìmọye oṣù, láìmọye ọjọ́, tí wọ́n fi ogún ara rìn káàkiri, báwo ni wọ́n ó ṣe ní sọ pé ọmọ yìí á ò sì dójú tì wá láì ṣèwọ, ò dójú tì wá? Orí àní dójú tì bàbá wa Ládọjà, bẹ́ẹ̀ la àní dójú tì bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àní dójú tì bàbá wa Kábíyèsí Ọ̀ọ̀ni Ìrìṣà, àní dójú tì bàbá wa, àní dójú tì bàbá wa Ọba Francis, Ọba Olúgbọ́n orílẹ̀ gbọ́n, àní dójú ti gbogbo àwọn kábíyèsí kànjẹ̀kànjẹ̀ tí mi ò lè máa dárúkọ. Orí a ò lólódì níbì kankan o. Ẹ má wò pé ó ń dárúkọ lè gbogbo kábíyèsí nípínlẹ̀ Èkó, nípínlẹ̀ Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀yọ́, nípínlẹ̀ Oǹdó àtèkìtì, gbogbo ọba aládé tó wà ń bẹ̀ lákì o. A ò lólódì níbì kankan o. Orí Àkànbí, mo fẹ́ mọ́ fi yìí ṣe lọ. A ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, àní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyìnlọ àyùnbọ̀ báyìí lọ́wọ́ ń yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.